Mùsùlùmí wípé mi ò ní any agenda. Ìjà ṣé ọba ni mo jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Èmi ò fẹ́ kí ìlú yìí kó tú. Mi ò dẹ̀ fẹ́ kí wọ́n jàjà ẹ̀sìn. So ìgbà tí mo ti gbé ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n tún lè lọ ìdí. Kò sí wàhálà. Kí là ń jà fún? Kò lẹ́yìn pé mo fẹ́ mi ò rò pé I don't want to attack you. So tí mo nǹkan tó fi rò nìyẹn, Èkó ni mo wà tí mo ti wo fídíò gbogbo rubbish tí wọ́n sọ. Aráàlú ló yẹ pé ìpadà ń jọ Sunday láti wá síbẹ̀ yẹn láti fi wọ́n pé wọ́n ní kí lọ pè wọ́n wá. Mo ní wọn ní wọn gbé ètò wọn, mo ní máa fúnra mi lọ bẹ̀rẹ̀. Ọba ìlú ni mo jẹ́ tí mo bá tí ẹrù bá gbà mí láti lọ sí ẹni ìyá ní oṣù ọba ìlú. Ọjọ́ yìí mo mọ ibi tí mo ń lọ. Ibi tí mo ń lọ dẹ̀ wà clear sí mi. So ilé tó ṣẹlẹ̀ lánàá kọ̀ ọ̀tọ̀ ọ̀bẹ ní pé èmi kúrò bẹ̀ ìgbà kan bẹ̀rẹ̀ sílẹ̀. Nítorí bá tìǹbù tó lẹ̀ òkú mọ́ mi. Ẹni ìgbà yẹn méjì sí mi lẹ́yìn tó gbé bọ̀ dání, àwọn èèyàn méjì tó gbé AK-47 dání tó wà pẹ̀lú mi. Ọlọ́pàá tó bá mi lọ wọ́n tún márùn-ún mélòó márùn-ún ló bá mi lọ, so kò sí wàhálà fún ọ̀rùn. Ẹni yìí tó ṣe kíní wọ́n lè àbá òun. Wọ́n bá sọ kankan náà. Ìyẹn sọ àná. Tó bọ̀ tí ẹ ṣáà máa wọlé. Ẹ fi ọkàn balẹ̀. Èyí tún dín ọjọ́ kan. Ẹ ṣe pé ẹ wá ṣé nǹkan tí wọ́n fẹ́ dálẹ̀. Mo dẹ̀ máa ń sọ láàfin yìí ní gbogbo. Wọ́n fẹ́ kí ogun ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti pè mí látàná, mo máa sọ fún yín pé kí wọ́n á ní wọn òkè bọ́ kò sẹ́ni tó jẹ́ òkè bá mi ò kí tó bọ̀ mi ò lè parọ́ fún ọ ní ọ̀pọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo at the stage, but mo sọ nǹkan tí mo fẹ́ sọ tán, mo lè dúró ẹ̀ mẹ́ àṣà kúrò bọ̀ gbogbo mo sáré pé wọ́n jókòó nù ààrẹ kúrò bẹ́ẹ̀ ni kò sí wàhálà ariwo ọjà.
Wọ́n lọ sọ́lọ́jà.
Ẹgbẹ́ bá lọ sí ọjà tí ò sọjà alẹ́, ẹni tí gbogbo ẹ̀ máa pa lọ́lọ́ ni nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa nìyẹn. So wọ́n fẹ́ kí ogun ẹ̀sìn ṣẹlẹ̀. Gbogbo àwọn tó pè mí tó jẹ́ Christian, àwọn pásítọ̀ ló lè má wọlé. Àwọn kan ti wá láàárọ̀ yìí, ó ní àwọn fẹ́ protest, àwọn Christian, pé táwọn bá dákẹ́ kò ní dá mọ́ ní ẹ má please fún wọn lọ́wọ́. Mo ní because àwọn mùsùlùmí tí wọ́n wà pẹ̀lú mi wọ́n pọ̀ ju àwọn tí wọ́n. Mo ní àwọn tí wọ́n àwọn kékeré mi. Mo ní àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ ṣé àwọn tọ́ọ̀gì tó jáde níbẹ̀. Àwọn tọ́ọ̀gì ni wọ́n. You understand? So a lot of them wọ́n tẹ̀ sọ. Èyí tó jẹ́ kí wọ́n bọ̀ pé wọ́n sọmọ yìí. Tí wọ́n bá jọmọ yìí, wọ́n ní wọ́n dúró pé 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 mo tẹ bá wo sí èmi mo sọ ẹ̀yin ò fẹ́ gbé. You understand? Kí ló ń ṣe wọ́n? Lọ́la ni wọ́n máa sọ pé kábíyèsí tó kọ́ mọ́ wọn wọ́n tí wọ́n kọ́ ni mo lọ bá níbẹ̀. Mo fẹ́ rí àṣọ àwọn èèyàn wípé àdá shrine lẹ́nu bí o. Kí la fẹ́ ṣe yẹn fún? Lọ́ ṣe ń joyè òun wípé ẹni tó bá máa joyè á mú owó wá fún ọba. Mo dẹ̀ ní ẹni tó fẹ́ jẹ àràbà, mo ní èmi ò owó, ó gbé mi ò ní ìdówó bọ̀, mo ní ìdàgbàsókè ni mo fẹ́. Tí bá ń kọjá ní ọjà yẹn lálaalẹ́ àti tí bá ń bọ̀, lọ bá rí àwọn èèyàn yẹn lọ́sí máa ń kí i. Mo ìgbà tí ẹ̀gbọ́n mi wá akọjá ní ọjà yẹn, bàtà mi omi ń yọ lójú ẹ̀. Ó ní òun ò mọ̀ lọ́sí nífẹ̀ẹ́ mi kékeré. Mo níwájú mọ́ṣáláṣí la kọjá ní gbogbo àwọn tó wà bẹ́ẹ̀. So àyẹ́sí mi ló máa ń ṣe òun fún un pé ẹ jẹ́ ká let me start by developing owó tó fẹ́ fún mi lọ fi kọ́ ọjà. Eléyìí tó wà other side náà àti sọ pé kí Dr. Saka kọ́. You understand? So a fẹ́ ẹ ṣáà wà fún mi. Ọkọ níbi ọmọ yìí sọ pé òun máa kọ́ ọjà síbẹ̀. So mo kọ̀ tẹ́ á sọ wípé tó ò ní kọ́ gbogbo ẹ̀. Araba Akọ ilé tó yẹ kó kọ́ sí àgbè lọ síbẹ̀. Ẹ̀yin ẹgbẹ́ wà ní òun ẹwà bẹ́ẹ̀. Yóò wá dà kọ́kọ́ bẹ́ẹ̀. A fẹ́ tún ṣe ní. And ikọ́ tẹ́ fi máa mọ̀ pé àpòsí òun ni wípé àwọn ọlọ́jà yẹn wọ́n ti wá dúpẹ́ wípé nǹkan tá a fẹ́ ṣe fún wọn ni. Àṣẹ ní wọ́n tẹ̀sí tó lọ bá wọn sọ̀rọ̀. Wọ́n bá wọn sọ̀rọ̀ pé ìdílé kan aláwo wọ́n fẹ́ ṣe ilé ìṣe kan. Ẹni tó bá fẹ́ rent ilé, ẹ máa ń bèrè pé landlord. Èmi mo jókòó síbẹ̀. Ìgbà tí mo dé, wọ́n gbé àga yìí kúrò. Mo sọ fún wọn, mo ní kọ́ lọ gbé wá, òun ní máa lò. Ìjọ tí bá ti jókòó ni ó ti di ọ̀wọ̀ fún mi nìyẹn. Ibi tí bá ti tẹ̀, kò sí nǹkan tó bá fi sílẹ̀, tí bá ti tẹ̀lé, ó ti di bí ọ̀wọ̀. Àga yìí wọ́n ti gbé kúrò. Ìjọba rántí ìgbà tí mo kọ́ dé àga tí mo jókòó báyìí. Wọ́n ní ẹgbẹ́ yẹn kúrò, ilé tí wọ́n tí ìjọba máa lọ lónìí. Àwọn ní òun ilẹ̀ lọ gbé kúrò. Wọ́n ní àwọn míì ti jókòó ilẹ̀ lọ gbé kúrò. Ẹ tún aṣọ ìṣeré òun ní máa lò. Ìjọba òun jókòó láti jọ ṣe àpò ṣàìsàn ní. Kò sí nǹkan kan tí èèyàn lè ṣe fún yín ẹ bá ti ní relationship pẹ̀lú Ọlọ́run yín, òun ni. Wọ́n fọwọ́ ńlá dẹ́rù bá gbogbo ni, kò sí kí ló fẹ́ ṣẹlẹ̀. So ilé pé èèyàn kan fẹ́ kọ́, mo sọ pé ẹ má worry, àgbè lọ síbò nígbà tí wọ́n sọ fún wọn láti ní ìyẹn lájẹ̀ sọ fún wọn pé ẹ má worry, ṣé ẹ kò ní ojú wàhálà àfẹ́kọ́ shrine àbí ilé ẹ̀kọ́ àfẹ́kọ́ síbẹ̀ lágbára sọ fún wọn yẹn. Mo lè sọ́tọ̀, mo sọ fún wọn pé ẹ má worry, àkọ́ dáa ní láti máa jà. Ẹ mo ní ṣùgbọ́n Àwọn àgbàdo kọ́ nítorí ẹni tó fẹ́ kọ́ ilé ìtẹ́fi ní wàhálà, ẹ má worry, wọn á kọ́ síbòmí wípé aláwo ni tẹ́lẹ̀ tó kàkó yóò ṣe wàhálà kí là ń jà fún.
Agbára kọ́.
Ilẹ̀ tẹ́fẹ́ kọ́, ibi tẹ́fẹ́ kọ́ ó ti pọ̀ jù. Nǹkan tí ò yẹ kọ́ ló pọ̀ jù, nǹkan náà fẹ́ ṣe bí ìyá máa ṣe o. Àwọn tọ́ọ̀gì yóò lè stop nǹkan tó fẹ́ ṣe. Ẹ jẹ́ sọ fún wọn tí mo fi lọ síbẹ̀, òun ní pé mi ò fẹ́ kí wọ́n ròyìn pé ọ̀rọ̀ aláwo, ṣé nǹkan tí mo sọ yé yín? Ọ̀rọ̀ aláwo ni ó fẹ́ kọ̀ọ̀kan sí ọ̀dọ̀ mùsùlùmí. Tó mo rò pé yóò ń ṣèjà, ẹ má worry, you understand? But àkọ ọjọ́ tá a bá máa kọ, ṣé báwọn èèyàn máa joyè mùsùlùmí? Tí mùsùlùmí bá fẹ́ joyè, á sọ pé kó lọ kọ́. Ṣé ẹ̀ tún bá mùsùlùmí jà? Èyí náà kò sí ẹ ó ní mọ́tò ló ń pé kí là ń jà fún. Ṣé ní ìbò ìfẹsẹ̀ lè lóyìnbó, faith everybody yàtọ̀, ìgbàgbọ́ káàkiri yàtọ̀. So tí ìgbàgbọ́ yóò bá dé wípé aláwo nǹkan kan kí ló kàn mí? Àwọn tá à ń ra oúnjẹ lọ́wọ́ wọn, ẹ mọ nǹkan tó ń ṣe. Ẹ mọ nǹkan tó ń ṣe. Ìbò míì wà tí obìnrin kan wà, èmi ò mọ, wọ́n máa ń sọ́gbà yẹn tí wọ́n báwọn yẹn máa ń jẹun ní ọ̀dọ̀ ẹ̀. Wípé èrò máa ń rush lọ síbẹ̀. Wọ́n ní wọ́n máa ń ṣọ̀tí sínú oúnjẹ yẹn, oògùn tó ṣe nìyẹn. Àwọn tó ń jẹ́ ṣé wọ́n mọ̀ kó ṣọ̀tí, wọ́n ń jẹ́ àmàlà tó fún pé tó jù. Wọ́n ti ìgbàgbọ́ everybody ó yàtọ̀. So nǹkan tí mo fi lọ síbẹ̀ ni ẹ má wọlé, ẹ má jẹ́ ká jà lórí eléyìí. Akọ later, mùsùlùmí kan ṣàwà mo fẹ́ jẹ kankan. Akọlọ àníkọlọ́kọ̀ ọjà. Aláwo ó yá ní oríta náírà ìgbẹ́lẹ́ mi nìyẹn. Lọ́lọ́ kọ́ yẹn ṣe. Ó dẹ̀ ló ti àìrí, mo ti pè é ìjọ Friday yẹn ni mo ti pè é. Ìwé kó má worry, but mo fẹ́ bí aṣọ mùsùlùmí wípé mi ò ní any agenda. Ìjà ṣé ọba ìlú ni mo jẹ́? Nǹkan tí wọ́n sọ lọ́wọ́ èmi ò fẹ́ kí ìlú yìí kó tú. Mi ò sì fẹ́ kí wọ́n jàjà ẹ̀sìn. So ìgbà tí mo ti gbé ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n tún lè lọ ìdí kò sí wàhálà. Kí là ń jà fún? Kò lẹ́yìn pé mo fẹ́ mi ò pé I don't want to attack you. So tí mo nǹkan tí mo fi rò ní ẹ̀, Èkó ni mo wà tí mo ti wo fídíò gbogbo rubbish wọn sọ fún aráàlú lè pé mo padà ń jọ Sunday láti wá síbẹ̀ yẹn láti fi wọ́n pé irú wọ́n ní kí lọ pè wọ́n wá. Mo ní wọn ní wọn gbé ètò wọn, mo ní máa fúnra mi lọ bẹ̀rẹ̀. Ọba ìlú ni mo jẹ́ tí mo bá tí ẹrù bá fúnra mi láti lọ sí ẹni ìyá ní oṣù ọba rẹ̀. Ọjọ́ mi, kí ni mo ní fẹ́ ní sọ wá fún?
Wọ́n ń lọ síbẹ̀, kí ló ti lè lọ bẹ̀? Ṣé bá fẹ́ràn wọn lọ́wọ́ ni mo lọ sí àtẹ̀sọ́ fún wọn? Kò sí wàhálà o, kò tọ́ mi sọ fún yín. Ṣe rí ìlú wa yìí, ìlú àlàáfíà ni. Unity tẹ́ ẹ sọ yẹn, ara ni wa. I pledge one thing wípé I will defend your faith. Kò sí nǹkan tó kàn mí. Wọ́n lọ ṣàdúrà ìṣàlẹ̀. Òun lọ yàrá ṣe church. Kò sí wàhálà. Ẹ̀yin ṣe ti ní mò ń ṣe tèmi. Òun oníṣẹ̀ṣe ṣe tiwọn. Láì díra wa lọ́wọ́. Ẹni tó wà ń bẹ̀ ní ìsìn. Eléyìí bá ṣe fún pẹ̀lú ọ̀gá ìmọ̀.
Ṣé
Oró yẹn ló ṣe ń tún. Oró yẹn ló ṣe ń tún. Ẹ bọ̀ ẹ jẹ́ ká wò ló how long ló máa ṣe tún sí. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù.
Gbogbo àwa ọ̀dọ́ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
Gbogbo àwa ọ̀dọ́ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
Tí àwọn àgbààgbà díẹ̀ díẹ̀ sì tẹ̀lé wa.
Tí àwọn àgbàlagbà díẹ̀díẹ̀ kọ̀ọ̀kan sì tẹ̀lé wa.
Ni àwa sálámù sí bàbá.
La wá sálámà sí bàbá.
Lórí ìwà tí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wù lánàá.
Pẹ̀lú wa tí àwọn ọmọ àlè Ògbómọ̀ṣọ́ wù lánàá.
Ni àwa yànnàná rẹ̀.
Ni la wá yànnàná rẹ̀.
Àwa tá a jẹ́ ọmọ ọkọ òríjínà ọmọ bíbí yín ló
Àwa tá a jẹ́ ọmọ ọkọ òríjínà ọmọ bíbí yín l'Ógbómọ̀ṣọ́.
Nínú ẹ̀sìn Islam.
Nínú ẹ̀sìn Islam.
Tí ó sì bà wá lọ́kàn jẹ́.
Tó sì bà wá lọ́kàn jẹ́, tó dọ́gbẹ́ sí wa lọ́kàn.
Ni àwa kí yín bàbá.
Àwa la wá ń kí yín bàbá.
Wípé ẹ kú ìgbàmọ́ra.
Wípé ẹ kú ìgbàmára.
Ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ kú àtẹ̀mára.
Ẹ kú ìṣèjú àgbà.
Ẹ kú ìṣe bí àgbà.
Ọlọ́run jẹ́ sí ìgbà náà pẹ̀lú.
Ọlọ́run jẹ́ sí àgbà náà pẹ́.
Gbogbo tí ń jẹ́ ìran àbò.
Gbogbo tí ń jẹ́ràn àbùkù.
Ọlọ́run tó kàn yín.
Ọlọ́run ní jọ́ kàn yín.
Àyè ibi tí Ọlọ́run ní kẹ́ ẹ jókòó sí.
Àyè ibi tọ́lọ́ ní kẹ́ ẹ jókòó sí.
Nílùú Ògbómọ̀ṣọ́ yìí.
Nílùú Ògbómọ̀ṣọ́ yìí.
Àyè ibi tó ga jù náà nù.
Ààyè ibi tó ga jù náà nù.
Ọlọ́run wá nílé yín lọ.
Ọlọ́run ní rẹ̀ yín lẹ̀. Ọ̀dà kún fáyà kúnnù Ọlọ́run.
Eléyìí náà ni bàbá ìmáàmù. Eléyìí ni bàbá ìmáàmù.
Bàbá wa yìí náà ni bàbá imam.
Ni wọ́n fi ní kí gbogbo wa
Ní a fi ní kí gbogbo wa ká tẹ̀lé ilé àwọn wá.
ká tẹ̀lé àwọn wa. Ó lè jẹ́ pé mo fi iṣẹ́ gbogbo kálukú wa jẹ́ lánàá.
Ló jẹ́ káwọn fi gbọ́sẹ̀ gbogbo ń kálukú jẹ́ lánàá.
Torí pé mo ṣe gbọ́ lánàá náà lè ní sáré bọ̀.
Torí pé báwọn ṣe gbọ́ lánàá ni àwọn ń sáré bọ̀.
Bó ṣe wá rí lára oníkálukú wa tó ta wá lára.
Bó ṣe rí lára ń kálukú wa tó ta wá lára.
Náà làwa ní kí gbogbo wa náà dìde wá.
La ní kí gbogbo wa náà dìde wá.
Láti wá yóò sọ bí ẹ̀dùn ọkàn tiwa náà.
Láti wá fi ẹ̀dùn ọkàn tiwa náà hàn bó ṣe ta wá lára sí.
Tó ṣẹlẹ̀ yóò dùn mọ́ wa rárá.
Ipe tó ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ wa rárá. Ó bu omi ìbànújẹ́ sí wa nínú ẹ̀mí.
Ìbànújẹ́ ńláńlá ló jẹ́ fún wa.
Ìbànújẹ́ ńláńlá ló jẹ́ fún wa.
Wọ́n mọ sọ̀rọ̀ kan bíi lánàá.
Bàbá láwọn sọ̀rọ̀ kan bíi lánàá.
Ọ̀rọ̀ yẹn
Ọ̀rọ̀ náà.
pé tí ń ṣẹlẹ̀ yìí.
Èyí tí ń ṣẹlẹ̀ yìí.
Táwọn ilé òkè odò ń ṣe yìí.
Èyí táwọn alẹ́ òkè odò ń ṣe yìí.
Ilé ìmáàmù òkè odò.
Ilé ìmáàmù òkè odò.
Tí wọ́n ń ṣe yìí.
Ní tí wọ́n ń ṣe yìí.
Torí bàbá sọ̀rọ̀ tó dá ọgbẹ́ sí mi lọ́kàn lánàá.
Torí pé bàbá sọ̀rọ̀ tó já ọgbẹ́ sí àwọn lọ́kàn lánàá.
Wọ́n ní ẹ̀yin Mùsùlùmí.
Wọ́n lẹ́yìn Mùsùlùmí.
Ẹ̀yin lẹ́ ń dà wá láàmú.
Ẹ̀yin lẹ́ ń dà wá láàmú.
Ẹ̀ ń dà mí láàmú l'Ógbómọ̀ṣọ́.
Ẹ̀ ń dà mí láàmú l'Ógbómọ̀ṣọ́.
Àwọn ẹlẹ́sìn àbáláyé.
Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé.
Wọn ò dà mí láàmú.
Wọn ò dà mí láàmú.
Àwọn Kìrìsìtẹ́nì ò dà mí láàmú.
Àwọn Kìrìsìtẹ́nì ò dà mí láàmú.
Ó lè jẹ́ pé ìwọ Mùsùlùmí lẹ̀ ń wàhálà mi.
Ó sì lè jẹ́ pé ẹ̀yin Mùsùlùmí lẹ́ ń wàhálà mi.
Wọ́n ní wàhálà yín bàbá.
À wàhálà yín bàbá.
Àwọn kàńdá tí ń bẹ nínú ìrẹsì.
Àwọn kàńdá tí ń bẹ nínú ìrẹsì.
Nínú wa.
Nínú wa.
Àwọn ni wọ́n ń ṣe gbogbo tí wọ́n ń ṣe.
Àwọn ni wọ́n ń ṣe ogun tí wọ́n ń ṣe yìí.
Lójú wọn á sọ ọ̀rọ̀ yẹn lánàá.
Ló jẹ́ káwọn sọ̀rọ̀ yẹn lánàá.
Bàbá wa tàná.
Bàbá wa tàná.
Tí wọ́n jẹ́ Mùsùlùmí.
Tí wọ́n jẹ́ Mùsùlùmí.
Àwọn ìdílé yìí náà ló dà wọ́n láàmú l'Ógbómọ̀ṣọ́.
Àwọn ìdílé náà ló dà wọ́n láàmú l'Ógbómọ̀ṣọ́.
Bí Islam ṣe pín sí méjì lónìí.
Bí Islam ṣe pín sílé méjì lónìí yìí.
Àwọn náà ni wọ́n pín sí méjì nígbà yẹn.
Àwọn náà wọ́n.
Sí méjì nígbà yẹn.
Kódà tí wọ́n jẹ́ kí bàbá kúkú tí wọ́n kọ ọ̀nà ntì tí wọ́n ò lè gbàgbọ́ fún bí oṣù 3.
Tí bàbá ò lè gba ọ̀nà Òkè Àdó ń bẹ̀rìn.
Ọ̀nà mọ́sùn. Kí n bukere ni, kí n bukere ni. So sọ pé bí bàbá kọjá, wọ́n máa pariwo lè.
Tí bàbá bá kọjá, Wọ́n máa pariwo lè.
Ó sì máa lẹ̀ wọ́n lóko.
Ó sì máa lẹ̀ wọ́n lóko.
Fúnra Alhaji Mansuru.
Fúnra Alhaji Mansur.
Ó náà kúkú sọ níwájú bàbá rẹ̀ àgò.
Àwọn náà kú sọ́wájú bàbá àdé àgọ́.
Ó lóun jẹ́ kan náà kọ́ champion àti ńlẹ́kùn báyìí.
Wọ́n láwọn jẹ́ ọ̀kan nínú àwọn tó jẹ́ champion tí wọ́n lẹ́kọ̀ọ́ ń gbà náà.
Bàbá wa wò lónìí yìí náà.
Bàbá wo lónìí náà?
Ilé wọn náà ló tún pín Islam sí méjì báyìí.
Ilé wọn náà ló tó pín Ìsìlámù sí méjì báyìí náà.
Ilé tó túmọ̀ sí wípé àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ kà ń dà yìí láàmú
Ilé tó túmọ̀ sí ń dà yín láàmú o.
Àwọn ìdílé yìí, àwọn ni wọ́n ń da Mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
Àwọn ìdílé yìí, àwọn ni wọ́n ń da Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ láàmú.
Àwa fi Ọlọ́run àfi bí ọ.
Àfi ọlá Ọlọ́run bẹ lọ́run.
Àfi àníkó Ọlọ́run àfi bí ọ.
Àfi àìní kú Ọlọ́run bẹ lọ́run.
Bí bàbá tàná ṣe rẹ́yìn wọn.
Bí bàbá tàná ṣe rẹ́yìn